Gbogbo ẹ̀yin àdìsúná wà jàmá. Yàrá ìyá yín ti dé, mo ti tibi iṣẹ́ dé, ògùn ló máa pa gbogbo yìí. Ẹ̀yin àdìsúná wà jàmá. Gbogbo ẹ̀yin kill your soul, all Saheed Shittu followers, ògùn ló máa pa yín tọmọtọmọ. All àdìsúná wà jàmá. Gbogbo kò ní dáa fún yàrá ìyá yín, ẹ̀ ń ṣí èrè ni. Ìyá yín náà ilẹ̀ Yorùbá, ẹ kórí burúkú yín lọ sí Saudi. Gbogbo ẹ̀yin àfa òfò yẹn, ẹ kórí burúkú yín lọ sí Saudi. Ìyá yín náà ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá níbi bí ẹ kó ṣí ẹ̀yin Boko Haram, ẹ̀yin olórí burúkú, ẹ̀yin onírùngbọ̀n òfò, ẹ̀yin alìsúná wà jàmá rẹ̀, gbogbo ẹ̀yin save your soul, kò ní dáa fún yàrá ìyá yín. Ògún ló máa pa yín tọmọtọmọ tìrantìran. Ṣàngó Olúkòso àyàrá inú àkàtà yẹ́rìyẹ́rì ló máa bá tí yín já yín lára, ló máa pọnmi sí yín níkùn. All alìsúná wà jàmá. Gbogbo ẹ̀yin kill your soul, tẹ́ ń pè ayín ní save your soul, Ògún ló máa pa yín tọmọtọmọ. Ìyá yín ti dé, mo ti tibi iṣẹ́ dé. All alisuna wà jamal, Ṣàngó Olúkòso ló máa pa yín tọmọtọmọ. Orí ibu yín ẹ kó lọ sí Saudi. Ìyá yín náà ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá náà ń pè bí ẹ lè wá ṣe boko irùngbọ̀n lórí ẹ kàn kó rùgbọ̀n sẹ́nu, kò ní dá fún yàrá ìyá yín. Ẹni tó dá alisuna wà jamal kalẹ̀ kò ní dá fún nítọ̀hún. Ẹni tó dá alisuna wà jamal, save your soul, kill your soul, ẹni tó dá kalẹ̀ kò ní dá fún nítọ̀hún. Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé ẹgbẹ́ ẹ̀yin alisuna wà jamal, tẹ́ ń gbé gbogbo òṣì kiri, ìyálà ìyá yín kò ní dà fún yín, Ògún ló máa pa yín. Ìyá yín náà rotì, ìyá yín náà ilẹ̀ Yorùbá. Kí ni mo sọ fún yín? Ìyá yín náà ilẹ̀ Yorùbá, ibi òun ṣe Saudi, ẹ kó orí burúkú yín lọ sí Saudi. Ẹ kó orí burúkú yín, ẹ kó lọ sí Saudi. If you don't like this page, unfollow me o. I never come o, mo ẹ̀ṣẹ̀ dé ni. Tí n bá land, ẹ jẹ́ kí ilẹ̀ mọ́. Ilẹ̀ ò tí mọ̀ bíbí. Ẹ jẹ́ kí ilẹ̀ mọ́, kò wá sọ fún Saheed Shittu ni pé mo ti dé o, ẹ máa ready. All alisuna wà jàmá kò ní dá fún yàrá yà yín. All save your soul members kò ní dá fún yàrá yà yín. Ògún ló máa pa yín tọmọtọmọ. Ẹ lè dá Boko Haram lẹ̀, à nígbà fún yín. All kill your soul, tẹ́ǹpẹ́ ayé save your soul, Ògún ló máa pa yín. Ẹ lè dá Boko Haram lẹ̀ lẹ̀ Yorùbá, ẹ ń ṣí eré ni. Ẹ kó rúgbò òṣì yín lọ sí Saudi, rúgbò òṣì yín. Ẹ̀yin olórí burúkú yẹ, irùngbọ̀n òṣì yín, ẹ kó lọ sí Saudi. Àtàwọn ìyàwó yín tó ń dà àpò wèrè bójú, ẹ kó rí burúkú yín lọ sí Saudi. Ìyá yín náà ilẹ̀ Yorùbá. Mi ò yìí dé o. Saheed Tifu, Saheed Tifu, mi ò tí ì dé. Saheed Tifu, ẹ bá mi hashtag Saheed Tifu, ẹ sọ pé mi ò tí ì dé. Mo yẹn ń tibi iṣẹ́ dé ni, mi ò yìí dé. Ẹ máa ṣorí burúkú, ẹ̀yin olórí burúkú, ẹ̀yin olóòórùn olóṣì. Ali sínú àwọn àjàmá. Ìgbà tí Ọlọ́run sì Kùránì yín, kí ló ṣẹlẹ̀? Nothing happen. Ẹyẹ tàn wá mọ́, ẹ ṣí eré ni. Ẹyẹ tàn ẹ̀yin alákatakítí ẹ̀sìn, ẹ̀yin ẹlẹ́sìn òfò. Ali sínú àwọn àjàmá, ẹ̀yin ẹlẹ́sìn òfò, ẹlẹ́sìn jàtìjàtì, ẹ̀yin alákatakítí ẹ̀sìn. Ẹ̀yin Boko Haram ẹ̀sìn, irùngbọ̀n òfò yìí náà ni. Ẹ̀yin ká máa kó irùngbọ̀n kiri ni. Tàlẹ́ Ọlọ́run sùn Kùránì yìí, kí ló ṣẹlẹ̀? Nothing happen, kò sí tó máa ṣe, àmàdáná sun yín nu. Ẹ kó rí burúkú yín lọ sí Saudi, àkíńṣàlàbò. Ọmọ Yorùbá ni wá, àkíńṣà. We go jó ògùn, we go jẹ́ ògùn, we go mú ògùn, we go gbé ògùn mì, we go use ògùn do sọ̀fẹ́ níà. Ẹ kó rí burúkú yín lọ Saudi. Ẹ lọ Saudi, ẹ̀yin alisuna wà jàmá, ògùn ló máa pa yín lẹ́yọ kọ̀ọ̀kan, ògùn ló máa pa gbogbo yín. Gbogbo ẹ̀yin save your soul, gbogbo ẹ̀yin tẹ́tẹ̀lé save your soul, gbogbo all save your soul member láti bẹ̀. Ẹni tó dá alisuna wà jàmá kalẹ̀ kò ní dá fún ìyá ẹ̀. Ẹni tó dá alisuna wà jàmá kalẹ̀ kò ní dá fún ìyá ẹ̀. Gbogbo àwọn afáyín kò ní dá fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ògún ló máa pa yín mí tìde. Saheed Shittu, ó ti fa wèrè ní nípù. Saheed Shittu, ó ti fa wèrè ní nípù, tìyá ẹ̀ máa ta ni. Olórí burúkú, ọmọ yẹlẹ́ran, ọmọ yẹlẹ́jà díndín, ọmọ yẹn onígbèsè. Tí n bá dé, bí ìyá ẹ̀ ṣe jẹ gbèsè lókè àárín, mo máa wá sọ fáwọn èèyàn. Ìwọ ọ̀tá Sunday Igboho yìí, àṣírí ẹ̀ tó wà lọ́wọ́ mi, ó ti ní tí n bá kò ní dáa fún ẹ tọmọtọmọ. Ẹ̀gbọ́n ẹ̀ tó mú ẹ wá sílùú, tó mú ẹ lọ sílùú òyìnbó, kò ní dáa fún ẹ̀gbọ́n tó mú ẹ wá. Tó bá pẹ́ ẹ̀gbọ́n yẹn fi ẹ́ lẹ̀ sí Nàìjíríà ni, tó ń jẹ̀yà ni, ò ní máa wá constitute nuisance. Ẹ̀gbọ́n tó mú ẹ wá sílùú òyìnbó, gbogbo àwọn tó bí kò ní jèrè wọn. Tó òun ló jẹ́ kó lẹ́nu àti sọ̀rọ̀. Ẹ̀gbọ́n tó mú ẹ wá sílùú òyìnbó, gbogbo àwọn ọmọ tó bí kò ní jèrè wọn. Saheed Shittu, àyè àṣẹ ni mo wà yìí. Àṣẹ ni mo fi ń banu bẹ́ẹ̀ sọ̀rọ̀. Gbogbo àwọn tí ọmọ ẹ̀gbọ́n ẹ̀ tó mú ẹ lọ sílùú òyìnbó, gbogbo àwọn tó bí kò ní dà fáwọn ọmọ ẹ̀, kò ní jèrè àwọn ọmọ ẹ̀. Tó bá pẹ́ fi ẹ́ lẹ̀ sí Nàìjíríà tó ti ń kiri gálà, nínú go slow ni, àbọ̀ ń kiri pure water nínú go slow, o ò ní owó ra data láti máa wá bú wa. All alisuna wàjà, ẹ bá mi hashtag Saheed Shittu, ẹ hashtag Saheed, ẹ hashtag àwọn save your soul. Olórí burúkú kí your soul kò ní dáa fún gbogbo yín, iná lẹ máa wọ̀. Ìyá ẹ olórí burúkú tó jẹ gbèsè kúrò lókè àárín, Saheed Shittu, ìyá ẹ jẹ gbèsè, ìyá ẹ lẹjà dídí, ó jẹ gbèsè kúrò lókè àárín ni. Màá sọ bí ìtàn ìyá ẹ ṣọmọ pé ọmọ òkè àárín lèmi, òde ń kílè mọ ọmọ òkè àárín, ọmọ abẹ́sọ̀ ni mí, òun kílè ọmọ abẹ́sọ̀. Bí ìyá ẹ ṣe jẹ gbèsè ní ọ̀dọ̀ àwọn yamaluti, bí ìyá ẹ ṣe jọ fọpọmọyọ̀ tó tú gbogbo wọn, tó tú gbogbo òkè àárín gùdùgùdùgùdù. Àwọn èèyàn tó wọ́n tó ń bú, àwọn àfáà kìíní tó ń bú, àwọn ọmọ àṣírí ẹ̀, everybody ṣe ń bẹ̀rù ẹ̀. Olórí burúkú ìyá ẹ̀ náà, bí ìyá ẹ̀ ṣe da gbogbo abẹ́sọ̀rú nìyẹn. Gbogbo òkè àárín nìyẹn ẹ̀ dàrú, comfort nìyẹn ẹ̀, fọjọfọjọ nìyẹn. Mi ti dè wàláì Alice náà àjàmá kò ní dáa fún ìyá yín, èyí olórí burúkú, èyí Boko Haram yìí. Saheed Shittu gbẹ ilé gbà pé jẹ́ mi ò dé, mi ò kí mo sọ fún ẹ Saheed Shittu, mi ì tí ì dé. Àǹtí ẹ̀ tó sanwó plane ẹ̀, tó gba físà fún ẹ, tó fi wá sílùú òyìnbó, kò ní jèrè gbogbo àwọn ọmọ tó bí. Mi ò dé. Àǹtí ẹ̀ òru gànjọ́ la wà níbi bíi tó tù la wà. Mi ò dé. Àǹtí ẹ̀ sẹ́ Saheed Shittu, àǹtí ẹ̀ tó sanwó físà ẹ̀, gbogbo àwọn tó bí kò ní jèrè wọn. Olórí burúkú ọmọ yóò fò, ìyá ẹ̀ náà kú dáadáa. Ìrònú gbèsè tó pa ìyá ẹ̀ yẹn máa sọ fáyé. Ọmọ abẹ́ sọ lèmi, ìwọ́n kílè màmá abẹ́ sọ, ìyá ẹ̀ kò ní dáa fún ìyá tó bí ẹ nínú, tó ti ìyá òfò tó bí màdánù, ìyá ẹ̀ ò kú dáadáa, kò ní sùn dáadáa láàárọ̀ yìí. Wàláì ìyá ẹ̀ máa jí irun sàárè máa sunkún. Saheed Shittu, Saheed Shittu, Saheed Shittu, ìyá ẹ̀ á jí láàárọ̀ ẹ̀ á sun ẹkún. Ìyá ẹ̀ ó máa jí, ó máa sun ẹkún. Mo máa ṣàlàyé fáwọn ayé bí ìyá ẹ̀ ṣe dàrí àwọn Yamaluti rú. Yamaluti àti ìyá ajá, bí ìyá ẹ̀ ṣe darí wọn rú, a máa sọ fáyé. Àwọn tí wọn mọ̀ ẹ́, àwọn àfáà yẹn wọn mọ̀ ẹ́ nì. Àwọn àfáà yẹn ò mọ̀ ẹ́. Máa wá sọ fáyé. Olóyè Sunday Igboho n ti fẹ́ sọ láàárọ̀, o ti ní tí n bá sọ, o ní ẹ̀gbọ́n ẹ̀ tó mẹ́wàá sílùú òyìnbó, tó lèmi àtẹ̀gbọ́n yẹn lẹ́gbẹ́, o ní kò ní jèrè àwọn ọmọ ẹ̀, kò dẹ̀ ní jèrè àwọn ọmọ ẹ̀ lóòótọ́. Àmọ́ máa wá sọ tílẹ̀ bá ti mọ́, tí máa yẹ tán Saheed Shittu, máa wá sọ fún ayé gbogbo ẹ̀yà àdìsúná wà jàmá. Mo ti rí pé ń wò mí o, kò ní dáa fún yàrá ìyá yín. Ẹ tó dá àdìsúná wà jàmá kalẹ̀ kò ní dáa fún. Ogun ló máa pa gbogbo yín. Ẹ kó orí burúkú, orí burúkú yín, orí burúkú òṣì tẹ̀ ń ṣe. Ẹ kó láìláìláìláì, ẹ kó orí burúkú yín lọ sí Saudi, ìyá yín náà ilẹ̀ Yorùbá. Orí ibu yín ẹ gbé lọ Saudi, ìyá yín náà ilẹ̀ Yorùbá. Mo ń lọ mi tí dé. Saheed Tissue ni. Saheed Tissue, a máa fi ẹ ṣe menstruation ni. Saheed Tissue, ògbẹ́yìn sọ, ẹ kó orí burúkú yín lọ. Ẹ má wàá dá Boko Haram lẹ́ nílẹ̀ Yorùbá. Ògún Ṣàngó lákàyè làwọn bàbá wa ń bọ̀. Ẹ kó orí burúkú yín lọ Saudi. Àkíńṣe family Saudi. Jíìnì wa ò kì í ṣe kankan náà. Eléri ibú ni yín fa. Yóò lórí burúkú lòṣì. Mi tí dé, mò ń bọ̀. Alice náà wà ìjàmá, Ògún kí lọ́rọ̀ fọ̀nà. Ògún kí lọ́rọ̀ fọ̀nà. Alice náà mi tí dé. Gbogbo ẹ̀yin àfa yẹn, máa fọwọ́ bá yín tètè lẹ́yọ kọ̀ọ̀kan. Saheed Shittu ó ti kó bá yín. Ẹ má sọ fún mi pé òkun òkì ó wu káwa ruru o. Òkun tó bá hó ruru, wàhálà ẹ̀ máa tún da ásìdì sínú ẹ̀. Níbi tá a bá dé yìí, Olóyè Sunday Igboho gan kò lè stop mi. Òkun tó bá hó ruru, a máa tún da ásìdì sínú ẹ̀. All Alisuna wà ìjàmá, Ògún kí ọ̀rọ̀ fi. Alisuna wà ìjàmá kò ní dá fún gbogbo ilẹ̀ kọ̀ọ̀kan. Ògún ló máa pa yín. Mo ń lọ, mo ń bọ̀. Kí ni mo sọ fún yín? Mo ń lọ, mo ń bọ̀. Mi ò tí ì dé. Máa wá fún ẹ̀yin wèrè onírùngbọ̀n òṣì. Ẹ̀yin onírùngbọ̀n òṣì burúkú, ẹ̀yin tó pé ògùn gbogbo yín pátápátá. Gbogbo ẹ̀yin Alisuna wà ìjàmá gbogbo yín lẹ́ní bàǹtẹ́ nídìí. Ẹ̀yin wèrè. Ẹ̀yin wèrè.